100,000 fún yàn. Ó kẹyọ kan. Award bàbá mi méjèèjì. Ṣé ẹ ti yà àwọn fọ́tò? Ẹ ti yà àkọ́kọ́ àmì? Ẹ ó yá photographer. Ṣé ẹni, and this is award of ordination for King Dr. Saheed Òṣùpá as the prophet of music in recognition of the impact of your musical message to the society, church, and the world with unwavering support to the advancement of the kingdom of God. Today, in the name of the Father, the Son, and the Holy Ghost. Yes. Àwọn èèyàn bá fẹ́ bá ya fọ́tò. Ó sọjà. Ó sọjà. Ẹ jẹ́ kó sọjà máa bọ̀ báyìí, bọ̀ báyìí. You want to sọ? Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀. Sylvester, ẹ sọ̀rọ̀. Àtijọ́ wà ní ẹ sọ̀rọ̀. Ẹ sọ̀rọ̀.
I want to support him with the 2 million he gave the church. I want to support him with 500,000.
Another 500,000 to 2 million. Yes. Huh? 100 arẹwà. Sáà ti yà, ẹ ti ya fọ́tò. Ẹ fẹ́ náà wọ́n ni wọ́n fẹ́ ya fọ́tò, ẹ jẹ́ kó ya fọ́tò yìí.